Daddy, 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 ibi tá a pè lórí wọn fi ń tẹ̀lẹ̀. Ẹ tí wàá gba dream sórí báyìí, báwo lẹ ṣe máa máa rántí gbogbo àwọn gbogbo memory verse àti ṣí Bible?
Kò í ṣe pé ó tẹ̀ mí lórí, ó gún mi lórí yàtọ̀. Ibi tá a pè lórí kì í ṣe pé wọn kì í gún.
Wọ́n fi
Wọ́n ní ẹ̀yin ní kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, kẹ́ má fi tẹ̀lẹ̀ torí mi ò ń ṣẹgbẹ́ yín.
Abẹ́rẹ́ ti wọ́n.
Me na leave that one, leave that one jare. Tẹ́lẹ̀ no tẹ́lẹ̀, that no concern me. Me, I go dey do my own for God, because if I wan dey look your character, I no go dey even
Calm down.
Wetin happen?
Nítorí bẹ́ẹ̀ sí mi, ẹjọ́ ẹjẹ́.
Ah! We go beg God on your behalf. We go beg God. That same be.
Inú wọn ti sá sí wọn lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ti gbé e parí.
Ah!
Ìyá yín.
Eh, leave am, leave am. Who be that one? Who be that one?
Ó máa gbógun ẹ lọ, kò sí service ológun lẹ́nìí. Kánù ti ban wa, Kánù ti ban wa, mi ò ṣe service.
Daddy, ah, ogun kọ́ mo gbé wá. Daddy, mo rí àpótí ọrẹ nígbà tí mo ń bọ̀ ni.
Níbo?
Àpótí ọrẹ ibi ẹ̀gbẹ́ gbó báyìí mo ti rí.
Àpótí ọrẹ ti
Àpótí ọrẹ ẹ títí ìjọ mo ti Mo ṣàwọn pé àpótí tí mò ń wò yìí, mo dá mo dáadáa.
Títí kankan. Ah, ó dá mọ́.
Ó dá yẹ. Ẹ yọ kí ni lórí náà. Daddy.
Wájú, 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 wájú.
Daddy, ara yóò yẹ náà.
Níbo ti rí? Níbo ti rí? Àbọ̀ àbọ̀.
Nítorí owó, nítorí owó, báà ní ṣe wá like owó báyìí, for what reason?
Make I carry him bed. Abamina comot here. These people, dem no just well. Where dem dey, dem go dey. Ìyá àpótí ọrẹ, daddy dey run. Ah! Hey God, have mercy.
Ẹ̀yin ló bá ń bára yóò yá.
Màá débẹ̀.
Daddy, báyìí ṣe báyìí. Ibi ò jì mọ́. Gbogbo ìdá yìí ṣe yìí. Téèyàn kan bá dákú, mi ní dákú. Ẹ akọrin látàárọ̀. Àti bẹ́ẹ̀ débẹ̀ o. Àti bẹ́ẹ̀ débẹ̀ ló
Ó jẹ́ sú ọ̀wọ́, má máa parọ́ fún mi. Ah. Yé, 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 ẹ bá mi ké hallelujah.
Hallelujah.
Ilẹ̀, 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 kò sí tó ṣe mí mọ́.
Èrò ayọ́ o, èrò ayọ́ o.
But daddy, kí ni títí yàn àti àpótí ọrẹ gógógógógó náà?
Ẹ kí ló sì bá yìí yọ?
Mo ti yọ, mo ti yọ.
Bọ̀dádì, ẹ̀ ní sùúrù. Kí ni relationship tó wà láàrin yín àti àpótí ọ̀rẹ́ yìí?
Ìyẹn ò kàn ẹ́. Ìpè tolúwa pè mí, ó pè mí tí àpótí ọrẹ ni. Fi mí lẹ̀.